Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́ tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Baba Nasiri ti jáde o. Ìkìlọ̀ láti jáde fún Tinubu àti 2027 election tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ní àwọn rí òjò ń pa wọn o. Wọ́n ní 2027 election tó fẹ́ ṣe yìí, Tinubu ti ready láti jẹ́ kí gbogbo oúnjẹ di ọ̀pọ̀ nílùú. Wọ́n ní gbogbo ẹ̀ ìtànjẹ lásán ni. Ìkìlọ̀ tún jáde fún Aláàfin of Ọ̀yọ́. Wọ́n ní àwọn àṣeparíṣẹ́ òkùnkùn kan wà tán ti ṣe sí orí Aláàfin Ọ̀yọ́ o, kóun ló ń dá wàhálà ilẹ̀ o. Ìkìlọ̀ míì tún wá jáde fún Governor Ṣèyí Mákindé àti Olúbàdàn tuntun. Wọ́n ní kàn fọwọ́sowọ́pọ̀ o. Bẹ́ẹ̀ ni Bàbá Násìrì tún drop àwọn powerful prophecy fún ìjọ CAC, Celestial, Kérúbù àti gbogbo ọjọ́ Pentecostal. Wọ́n ní kí gbogbo wọn sowọ́pọ̀ o, kàn fọwọ́sowọ́pọ̀. Tí wọ́n bá sowọ́pọ̀, ohun mìíràn máa ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká listen sí Prophet Nasri Israel lórí àwọn ìran tó lágbára tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo Nàìjíríà.
Ogun sí orílẹ̀-èdè Nàìjíríà, sí ilẹ̀ Yorùbá àti sí àwọn àyànfẹ́. Ṣèyí ni ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, gbogbo wa pátá, a ò ní parí ọdún yìí sí inú ibojì. Eléyìí general message fún àwọn àyànfẹ́. General message kejì, eléyìí fún ti Nàìjíríà. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà lórí field, wọ́n wá ń wẹ̀ nínú òjò. Nínú òjò yìí, mo rí i pé gbogbo wọn mú àsíá Nàìjíríà dání. Ní òjijì, mo rí ilé ńlá kan tí àwọn Dangote, àwọn Fẹ́mi, àwọn olówó ńláńlá Nàìjíríà tí wọ́n wà pẹ̀lú Ààrẹ Tinubu àti àwọn ìgbìmọ̀ tó ń ṣèjọba lọ́wọ́. Láìpẹ́, mo rí i pé wọ́n sí ìwé kan. Nínú ìwé yẹn, mo rí i pé ìwé ìjáde ó fẹ́ sí òkè. Olúwa wá ní kí n máa pò ó. Ìwé yẹn wá padà lọ sínú òjò bí táwọn èèyàn ti ń yọ̀ yẹn pẹ̀lú àsíá yẹn. Wọ́n wá kọ sínú ìwé yẹn pé "Deceive, deceive, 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 rest and kill." Olúwa, nínú ìwé yẹn, wọ́n á rí i pé wọ́n kọ 2026 to 2027. Ní òjijì, nígbà tí ìwé yẹn máa kúrò láàrin òjò yẹn, ìwé yẹn padà sínú àgbàrá, inú kọ́tà ńlá. Lójijì, gbogbo àwọn tó ń yọ̀ pẹ̀lú àsíá yẹn, gbogbo wọn, aṣọ wọn, wọ́n tó padà sí etí àgbàrá. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ wọn ya lára, ọ̀pọ̀lọpọ̀ ó ń fi búrẹ́dì kun omi àgbàrá. Ọ̀pọ̀lọpọ̀ wọn, gbogbo àwọn tó ń yọ̀ yẹn, gbogbo wọn pátá, olúkúlùkù wọn, aṣọ yíya, mi ò tiẹ̀ lásọ. Èyí tó tún bà mí lẹ́rù tí mo wá rí Black Maria tán fi arrest àwọn èèyàn criminal, ó wá kún gbogbo ibẹ̀. Mo wá béèrè, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni ìtumọ̀ àpẹẹrẹ mẹ́ta yìí? Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé wọ́n máa gbé ètò kan dìde, ó máa jẹ́ àjọsọ láàrin presidency àti àwọn olówó Nàìjíríà ní àti ní 2027 jọ 2026. Wọ́n máa mú kí nǹkan wálẹ̀, epo, ráìsì, oúnjẹ, òróró, gbogbo àwọn nǹkan tí èèyàn bá lè jẹ tó lè mú àwọn èèyàn dùn, wọ́n á jọ dì í, wọ́n á jẹ́ kí nǹkan wálẹ̀ from now láti lè mú kí election 2027 favour ìjọba tó ń lọ lọ́wọ́ ẹ̀, pé àwọn á mú gbogbo inú àwọn èèyàn dùn. Pé lẹ́yìn àgbàrá àti kinní tí mo rí yẹn, pé lẹ́yìn ìgbà tí election bá kọjá, ohun tí yóò kẹ́yìn wọn ni mo rí yẹn, pé ìjìyà àti túbú wá dádé gbẹ́lòmíì sínú túbú tí ò ní jáde títí wọ́n fi parí ìjọba yẹn. Pé ìtumọ̀ Black Maria tí mo rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣẹ̀ ní ìsín, pé wọ́n á keep wọn, wọn ò ní dá sí wọn.
Nǹkan ariwo má bàa lọ, ṣùgbọ́n nígbà tá a bá lè wọ́n bá mú ojú àwọn èèyàn, tá a bá padà wọlé tán, kíjọba tún lọ ẹ̀ ní tí yóò kẹ́yìn Nàìjíríà ni mo rí yẹn, pé ìyà, ẹ̀gbin, pàṣán àti ẹ̀wọ̀n tí ọmọ Nàìjíríà yóò kó sí ni mo rí o ní àmì nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ọlọ́run á máa gbà wá ní ìsìn o. It is well. Ìyẹn èkejì. Ẹ̀kẹta, àwọn kan máa dìde ní 2026. Àmì méjì kan máa hàn ní ọdún yẹn, ẹ bá mi kọ ilẹ̀. Èkíní, wọ́n á di coup kan. Àwọn North ló máa di coup yẹn, wá wá mú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá kan mọ́dì. Wọ́n á di coup yẹn, wọ́n á dá rògbòdìyàn kan lẹ̀ tá dàbí EndSARS. Ẹ bá mi kọ message sílẹ̀ sà, bóyá mo sọ àwọn ọ̀kan yìí ká lè jọ gbàdúrà. Wọ́n á dá lẹ̀, ìyẹn ìkíní, 2026 message. Èní ní 21 September 2025. Kẹ́ ẹ lè mọ̀ ní tí wọ́n pè ní wòlíì àti tí wọ́n pè ní aládàámà àti aládàásọ. Bó tiẹ̀ jẹ́ pé a jẹ́ ọ̀tá gbogbo ayé, à ń sọ ọ̀tọ̀, à ń sọ tó ló ara wa. Wọ́n dá rẹ́ẹ̀sì, wọ́n dá wàhálà yẹn sílẹ̀, á pọ̀. Ṣùgbọ́n òpin wàhálà yẹn kò ní favour àwọn tó dálẹ̀, kò dẹ̀ ní favour ìjọba, kò dẹ̀ ní favour ará ìlú. Kí gbogbo wa jọ gbàdúrà o. Kò ní favour Kìrìsìtẹ́nì, kò ní favour Mùsùlùmí, kò dẹ̀ ní favour anybody. Kódà wọn tó ṣe wàhálà tó máa lọ kan international community. Ẹ̀kọ́ tí olú the rest mortal ẹ̀kọ́ ilẹ̀ èyí tí mo rí nìyẹn. Ìyẹn ẹ̀kẹta. Eléyìí general revelation ni. Àmì kejì tí mo rí lójú ọ̀run, mo rí ní 2026 tó ń bọ̀ níwájú yìí, bí a bá wà, bí a bá tún wà fún Olúwa ni, ó jẹ́ ọdún tí ìjọba máa múnú àwọn èèyàn dùn ní ọ̀nà kan sí ọ̀nà kejì, ṣùgbọ́n ó jẹ́ ọdún tí ọ̀fọ̀ ńlá kan máa ṣe orílẹ̀-èdè Nàìjíríà tí ó máa ní agbára. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá wà nídìí ẹ̀ yóò rí ewu Ọlọ́run. Eléyìí fún tìjọba Èkó. Ọba àwọn bá sọ fún mi lórí ìjọba Èkó. Mo ní, "Ọlọ́run, kí ló dé tí ọ̀fọ̀ọ̀fọ̀ ń ṣe Èkó?" Olúwa ní ìjọba Èkó ò ní lè dẹ́yìn láti máa ṣọ̀fọ̀, nítorí ìjọba tí wọ́n wọnú ayé lọ fagídí gbà ni. Ẹ̀mí àwọn ènìyàn ni wọ́n dẹ̀ fi gba Èkó. Ó dọjọ́ tí ìjọba Èkó bá ṣéǹjì kó lọ́wọ́ one way one chance, ó dọjọ́ yẹn kí àjálù ìbànújẹ́ kó tó wá fún òpin díẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ the rest and the kill nítọ́ba àwọn bá sọ fún mi nìyẹn. Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ tó wà lẹ́kọ̀ọ́ àtorí àwọn ìránṣẹ́ Ọlọ́run, Olúwa kó bá wa dá àjálù ìlú Èkó yẹn dúró, kó gbọ́ ọ̀nà tí ò yé èèyàn, kó fàjùlọ ha àwọn afi ológo àtọmọ ṣètùtù. Ní ìtẹ̀síwájú nípa tìjọba ìlú Èkó, mo rí eégún ńlá tó ń yìnbọn lu Sanwó-Olú gẹ̀ẹ́gẹ̀ẹ́. Sanwó-Olú ń sáré, ó ń sáré, eégún yẹn ń lùbọn, ó ń yìnbọn bọ̀. Níbi tí Sanwó-Olú gómìnà yẹn sáré dé, mo rí àwọn kan wá gba eégún yẹn mú. Wọ́n ran Sanwó-Olú lọ́wọ́ láti gbá eégún yẹn mú. Nígbà tí wọ́n gbá mú, tí wọ́n máa bọ́ aṣọ kúrò lára eégún yẹn, ó wá jẹ́ eégún yẹn pín sí ọ̀nà méjì. Ó wá jẹ́ speaker house ìlú Èkó. Ẹni èkejì, àwòrán obìnrin ni. Ẹni èkejì, àwòrán obìnrin ni. Ó wá jẹ́ àwòrán ìyàwó ààrẹ. Bóyá òun ni ò bóyá, ṣùgbọ́n ohun tí mo rí nìyẹn. Wọ́n wá yìnbọn ẹ̀ sí.
Kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá súnmọ́ Sanwó-Olú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìbọn ọdún 2 tó kù síwájú ẹ̀ yìí, ó ní ìdàkíyèsí gan o, ó ní ìdí ṣọ́ra o, kó gbàdúrà o. Ìyẹn nípa ti ìlú Èkó. Olówó ńlá kan dẹ̀ máa kú lẹ́kọ̀ọ́ láàárín ọdún yìí sí ọdún 2026. Mi ò mọ àkókò, ṣùgbọ́n wọ́n sọ fún mi, tó dẹ̀ jẹ́ olówó ní Nàìjíríà yìí tó máa kú, àfi tí a bá gbàdúrà. Ìyẹn nípa tìlú Èkó. Eléyìí nípa ti ìjọba tí ó ń lọ lọ́wọ́. Ìlú Kwara State àti Ogun State, mo rí Ondo State lẹ́ẹ̀kẹta, ṣùgbọ́n Ondo State yẹn ò farahàn. Ìlú mẹ́ta yẹn, state mẹ́ta yẹn, ní 2027 election tí ó bá wá sáyé, yóò gbà bọ̀dì fún APC. State mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àfi tí àdúrà bá tó àdúrà, tí APC bá gbẹ́kẹ̀lé state mẹ́ta ṣe, pàápàá Ògùn àti Kwara. Ní tí mo rí, mo rí ìjákulẹ̀ ìjọba ń bẹ̀. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ìyẹn nípa ti orílẹ̀-èdè. Ní ẹ̀kẹta, ní ìtẹ̀síwájú sí eléyìí tí bàbá wa Aláàfin of Ọ̀yọ́, níbi tí mo ti ń gbàdúrà pé Olúwa, kí ló ń ṣẹlẹ̀ sí bàbá wa Aláàfin of Ọ̀yọ́? Ṣé bí ó sọ pé ìràwọ̀ ni yóò dẹ̀ mú ògo àti nǹkan wá, pé ó mọ̀ nípa ìjọba, kí ló wá ń ṣẹlẹ̀? Ní òjijì mo rí bàbá wa Aláàfin of Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kọ ìran ẹ sílẹ̀ kẹ́ ẹ dẹ̀ gbàdúrà fún wọn. Mo rí wèrè, ó wá mú ẹgba, wèrè wá wà lẹ́yìn wọn pọ̀, àwọn wèrè yẹn pọ̀, wọ́n tẹ̀lé wọn, òun kẹ́ wà lórí ẹṣin. Gbogbo àwọn wèrè yẹn wá bẹ̀rẹ̀ sí sọ òkòlù gbà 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 lórí ẹṣin. Wọ́n wá béèrè, ìkan nínú àwọn wèrè yẹn rẹ́ẹ̀sì, ìkan nínú àwọn wèrè yẹn gbé ìkòkò lórí o. Mo béèrè ọba àwọn ọba, kí ni ìtumọ̀ ìran yìí? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé wọ́n parí iṣẹ́ sí ara wèrè lórí ọ̀rọ̀ bàbá wa láàfin, pé gbogbo àṣírí tí mo rí yẹn, wọ́n parí àwọn iṣẹ́ burúkú kan sórí ara wèrè kan nílùú Ọ̀yọ́. Ní tí mo dẹ̀ ń sọ, kò yẹ kí n sọ public. Ká ní mo láwọn tó súnmọ́ wọn, ǹ bá sọ fún wọn pé kán ṣe. Kò yẹ kí n sọ torí àwọn èèyàn búburú. Kí bàbá ọ̀nà Olúwa, kí ni wá ní ọ̀nà àbáyọ? Ọba àwọn bá sọ pé kò sí ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà. Ọ̀nà àbáyọ yẹn dẹ̀ ni wípé kí Aláàfin of Ọ̀yọ́ kí ó pe àwọn ọmọ àwọn ènìyàn rẹ̀, kí wọ́n lọ ní ọjọ́ tó gba ọ̀pá àṣẹ tó gorí oyè, déètì tó bọ́ sọ́jọ́ yẹn, kí wọ́n lọ àwọn wèrè tó bá wà nílùú, kí wọ́n lọ fún wọn lóúnjẹ, bó jẹ́ ká sọ búrẹ́dì lù wọ́n, ká sọ ká ṣàṣọ wọn lóúnjẹ fún oṣù 9 pátápátá. Tá a bá dẹ̀ lè ṣe lóṣù 3, ká ṣe lóṣù 3, pé gbogbo iṣẹ́ tí wọ́n ṣe lórí Aláàfin Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ òwe tá ń parí sára wèrè, kọ́lọ́run bá sẹ́yìn jẹ́. Kò ní ìdáwẹ̀, kò ní ìdádúrà, ká pe àwọn ìránṣẹ́ Ọlọ́run tán bá mọ̀, ká bá wọn ṣe, àwọn ọmọ Ọlọ́run tán mọ̀, tán lè finú hàn. Tí wọ́n eléyìí tí mo sọ yìí, àwọn tó ṣe lè lọ gbé wèrè yẹn kúrò nílùú o, bọ́tì wọ́n gbé kúrò nílùú, wọn gbé kúrò nílùú, kò nítumọ̀. Ká ṣàṣe fáwọn wèrè, ká fún ọ lóúnjẹ. Tá bá ti lè ṣe, ogun yẹn ṣẹ́. Gbogbo ariwo ariwo tó ń lọ tó ṣe, Ọlọ́run máa ṣẹ́ ogun yẹn pátápátá. Ọba tó bá wa ṣẹ́ ti Ghandi Ọláoyè yóò ṣe eléyìí náà, yóò ṣe eléyìí, yóò ṣe eléyìí, torí ẹni tó dé la mà, ta ló mọ ẹni tó ń bọ̀? So Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. So kán ṣe ní tí ọba àwọn bá sọ fún mi nìyẹn.
Kan ṣe Olúwa yóò dẹ̀ wà pẹ̀lú wọn. Dẹ̀ máa ṣọ́ra ọ̀rọ̀ ìyàwó, ogun ìyàwó sì wà níwájú wọn lọ́jọ́ ọ̀la. Kí Ọlọ́run kó gbà wá àti gbogbo ogun tó kù. Ìyẹn nípa ti Aláàfin of Ọ̀yọ́. Ẹ wo Násírì lórúkọ mi. Eléyìí, ẹ gbọ́ o, ẹ gbọ́ mi. Eléyìí ti Sunday Igboho. Mo rí Sunday Igboho, mo rí bọ́ọ̀lù méjì níwájú ẹ̀. Bọ́ọ̀lù èkíní, àwòrán Odùduwà òun ló wà lára. Bọ́ọ̀lù èkejì, àwòrán àpótí election Nàìjíríà ló wà wájú ẹ̀. Ó wá gba méjèèjì wà wájú ẹ̀. Ní òjijì, mo rí ìkùukù ńlá dẹ̀ bo ọ̀tá ẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun sọ wípé gbogbo ìrìnàjò tí Sunday Igboho sì wà ní Nàìjíríà tó ń ṣe, pé ewu wà wájú ẹ̀, unless níbi bọ́ọ̀lù tí Odùduwà yẹn, mo rí tàkúté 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 tán kẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ wá kòtò. Mi ò lè wá sọ o láàárín ọdún ìsọ 2027 o. Lẹ́yìn yẹn o, tó bá gbé ọ̀rọ̀ Odùduwà síwájú, ìjọba tó wà níta yìí ní a lè sọ fáwọn wòlíì wọn o, wọ́n á ṣe níka o. Mi lè wá sọ tó bá gbọ́rọ̀ àwọn olóṣèlú o, tó bá tó gbé ìran tó ní gangan tó pàtì tó wá lọ sí ìran òṣèlú, ó lè má ní wàhálà, ṣùgbọ́n tó bá gbé tó Odùduwà àtìlẹ̀ Yorùbá, wọ́n á set up ẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí ìrírí tí Kánú rí lọ́wọ́ kóun náà rí o. Ó dẹ̀ ṣẹ́ ogun àkọ́kọ́, ṣùgbọ́n tèkejì yìí, ilẹ̀ Yorùbá ò tí ì ṣetán. It is well. Ìyẹn ní ti Sunday Igboho. Ẹ kọ nọ́mbà mi lẹ́yìn ọmọ Ọlọ́run, bóyá irọ́ ni mò ń pa. Ṣebí àjọ wà lórílẹ̀‐èdè náà, ilẹ̀ Yorùbá náà. My name is Nasiri Olúwàgbémidìde. My number remain the same, 08238030562. Mi ò kúrò Nàìjíríà yìí. Eléyìí tí gómìnà Oyèbánjí ní Èkìtì. Mo rí gómìnà Oyèbánjí ní Èkìtì, mo rí Fáyẹmí, mo rí Fáyọ̀ṣe. Wọ́n jókòó sínú hall, ọ́fíìsì yẹn tóbi. Mo rí Afúyẹ́, deputy governor, ó wà níbẹ̀. Mo wá rí i pé ìjókòó tí Fáyẹmí jókòó sí, Fáyọ̀ṣe ó ń ti ìjókòó yẹn dànù kúrò lẹ́gbẹ̀ẹ́ Oyèbánjí. Ìjókòó deputy governor, mo rí i pé Fáyọ̀ṣe tó mú ẹnìkan fẹ́ gbé ẹni tí ó wà ní deputy yìí ní ìsín, ó fẹ́ fà dìde kó wá mú ẹnìkan jókòó sórí ẹ̀. Tí deputy governor Èkìtì ò bá gbàdúrà, another election tó ń bọ̀ yìí, wọ́n á ṣẹ̀ǹjì ẹ̀ o. Pẹ̀lú tí mò ń wò yìí, mi ò lè wá sọ o. Wọ́n ìmọ̀ kan lọ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, ìmọ̀ kan lọ nínú òkùnkùn. Wọ́n fẹ́ pààrọ̀ deputy governor Èkìtì o. Kí gbogbo èèyàn dìde ká gbàdúrà. Kéde ṣe wọ́n fẹ́ pààrọ̀ ẹ̀ tí tó ogun tó ogun tí gbogbo ọ̀nà náà fẹ́ gbà fi àjùlọ hàn. Ìyẹn number one. Èkejì, ìjọba Oyèbánjí, mo rí agbára ńlá tó ya wọ governor office. Inú àgbàrá yẹn ni Fáyọ̀ṣe dúró sí. Ìjọba Oyèbánjí kò ní lè mú èso púpọ̀ wá. Mi ò lè sọ o, torí ní òpin Fáyọ̀ṣe máa hijack ìjọba yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ hijack ìjọba yẹn lọ́wọ́ ẹ̀, á fẹ́ ṣe bíi ti Wike ní Rivers State. Bọ́ọ̀nù gbàgbọ́ pé Èkìtì wa yìí, Ọlọ́run ràn wá lọ́wọ́ lẹ́kìtì àtòǹdó. Àwa mọ ibi tá à ń lọ, a dẹ̀ mọ bí a ti ń bọ̀. A ṣe ará Èkó. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Ẹnìkan ò ní kó wá ní pápá mára, kò dẹ̀ ní borí wa. Kàkà kíkìnì ó ṣakápọ̀ ẹkù, olúkúlùkù aṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ sọ fún Oyèbánjí, tó bá máa jẹ́ kí ìjọba ọ̀dà, kó kíyèsára, kó kíyèsára. Fáyọ̀ṣe máa wọlé sí lára, ó dẹ̀ máa bàjọba ẹ̀jẹ̀, kò dẹ̀ ní rí kankan ṣe lópin gbogbo. Nítòótọ́, second term ó lè wọlé o. Mi ò rí pé ó lose second term, mi ò dẹ̀ rí pé ó wọlé, ṣùgbọ́n ó ní ìdádúrà tó pọ̀. But setup tí wọ́n set lẹ̀ nínú ẹ̀mí yìí, tó bá carry along, ó máa affect ẹ̀, á dẹ̀ affect orúkọ rere, kò dẹ̀ ní parí ìjọba yẹn dáadáa. Ìyẹn ní ti ìlú Èkìtì. Eléyìí mo ti sọ ní ìgbà kan, ẹ tó gbọ́n t'Olúwa mú mi rí léléyìí. Mo rí gómìnà Adeleke, ó jó kìkìkìkì, ó jó kìkìkìkì. Nínú ijó yẹn, ó dúró gbi, ṣùgbọ́n ìràwọ̀ tó wà lórí ẹ̀ ò lọ. Níbi tó ti jó yẹn, mo rí pé mic tó wà lọ́wọ́ ẹ̀, Omiṣore ń lọ, ó kùn díẹ̀ kó gbà á kí wọ́n tó gba ìran yẹn lọ́wọ́ mi. Nílùú Ọ̀ṣun, election tí ń bọ̀ lójú ọ̀nà yóò affect Adeleke o. Ṣùgbọ́n gbogbo tí mo rí lẹ́yìn Omiṣore tó ń lọ mic gbà, gbogbo tí mo rí lẹ́yìn ẹ̀ bíi àdá, àwọn tó kó àdá dání, àwọn tó gbé pósí lórí, àwọn tó gbé apẹ̀rẹ̀ agbọ̀n lọ́wọ́. Mo béèrè, Olúwa sọ pé ó ṣeé ṣe tá a bá gbàdúrà dáadáa kí Omiṣore padà ṣèjọba Ọ̀ṣun o, tá a bá gbàdúrà dáadáa. Bọ̀ tó bá padà ṣèjọba Ọ̀ṣun, agbọ̀n tí mo rí lọ́wọ́ ẹ̀ yóò jó gbogbo èrè ẹ̀tọ́ Ọ̀ṣun, yóò kó. Mo dẹ̀ rí pé at the end, mi ò rí ní APC. Ó wá hijack APC, ó wá fi APC ó wá fi tan ará Ọ̀ṣun láti wọlé sí Ọ̀ṣun lára ni. Olúwa sọ pé yóò kó gbogbo èrè, ìtumọ̀ àgbà ni ẹ, yóò kó gbogbo èrè ìjọba Ọ̀ṣun, yóò kó. Èkejì, ó dẹ̀ máa jẹ́ ìjọba tukútìyè, ìjọba bópa búbó, ó máa jẹ́ ìjọba tukútìyè, kò ní sí àlàáfíà kankan. Ẹni bá fẹ́ takò yóò bá lọ. Ẹ bá ó ní irú mi ní kò ní ṣe dáadáa o, ṣùgbọ́n ìtí mo rí nìyẹn o. Ẹ sọ fún gómìnà Adeleke, ó ní wòlíì, ó ní àwọn tó pọ̀ o, bọ̀ kí wọ́n gbàdúrà. Mo rí pé kò jó, ṣùgbọ́n ìràwọ̀ yẹn ò kúrò lórí ẹ̀. Mo sọ nígbà náà pé mo rí pé gómìnà deputy àná ará Ifẹ̀ pé ó ṣe wáyà sí gbogbo ìlú Ọ̀ṣun, wáyà yẹn dẹ̀ gbiná, wàhálà wà. Election Ọ̀ṣun máa lé díẹ̀ o, máa lé díẹ̀, máa lé díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Adeleke sì fẹ̀yìntì ní ìsinsìnyí, gbogbo wọn sì máa padà lẹ́yìn ẹ̀. Election tó dẹ̀ wà lọ́ṣun, àwọn èèyàn lè pọ̀ tí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run, ṣùgbọ́n èyí tó máa wá yìí, ó lè jẹ́ láàárín Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Ṣé Mọdákẹ́kẹ́ ni Ifẹ̀ àti Ẹdẹ ní election yẹn yóò ti yí o. Torí Adeleke wá láti Ẹdẹ, òkè wá láti Ifẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ àárín méjì wọn. Ṣùgbọ́n mo gbàdúrà, èyí tí ó favour wa lọ́lọ́run yóò ṣe. Ìyẹn nípa ti Adeleke. Eléyìí tí àṣeyẹ o bàbá wa Olúbàdàn tuntun, mo rí i pé ní ọjọ́ àṣeyẹ bàbá Olúbàdàn tuntun, mo rí àwọn alákíkanjú mẹ́ta tí àga wọn ṣòfò ní ọjọ́ yẹn tó dẹ̀ yẹ ká wà lórí ìjókòó nílẹ̀ Yorùbá. Wọ́n béèrè kí ló dé ẹ, bóyá nípa tẹ̀mí ni o àbí nípa tara, mi ò mọ̀. Olúwa sọ pé wọ́n fẹ́ ti ọwọ́ òṣèlú bọ ọjọ́ yẹn.
Kí n má tàn yín ní ti mi ìmọ̀ bóyá ní tẹ̀mí ni o, mi ò rí gómìnà Ṣèyí Mákindé lórí ní ọjọ́ yẹn, but bóyá nípa tẹ̀mí àbí nípa tara ọkùnrin òfin fọ́nṣọ o, mi ò wá mọ̀ o. Ní kí Ṣèyí Mákindé ó dẹ̀ tó parí ìjọba ní underground, ó sì máa work against ìjọba Olúbàdàn tuntun. Àfi mi ò wá mọ̀ bóyá tí wọ́n bá gbọ́ message yìí káwọn èèyàn, bóyá Ọlọ́run lè wọ́ nínú kó mọ kó gba ìjọba káwọn méjì àti bàbá Olúbàdàn tuntun àtòun, kí wọ́n fi ọwọ́ ṣèkan, kí wọ́n dẹ̀ gbé ìlú Ìbàdàn sókè. Ìyẹn nípa ti àṣeyẹ Olúbàdàn tuntun tó ń bọ̀. Kò yẹ kí n sọ̀rọ̀ yìí ní media kélé, ṣùgbọ́n nítorí bàbá wa Ṣèyí Mákindé àti ìjọba tuntun tó fẹ́ di Olúbàdàn tuntun. Eléyìí tí bàbá Ṣèyí Mákindé o, Gómìnà Ṣèyí Mákindé, ẹ jẹ́ kí gbogbo ẹjọ́ orí message yìí o. N tí ò jẹ́ kí n wá sórí media mọ́ láti gbà kan wá, mo gbọ́ òyìnbó kan, wọ́n ní Násìrì ń wá attention. Mo ní attention, kí ni jẹ́ attention? A ní Násìrì wá attention. Mo á nìyí, kí ni? Mo wá bi àwọn ọmọ léèrè, kí ni jẹ́ attention? Wọ́n ní mo fẹ́ káwọn èèyàn rí mi. Hé, téèyàn bá rí mi, tọ́lọ́run ò bá rí mi, ẹ̀ ṣe wàhálà mo kóra mi sí ni mo ṣe fara. Ṣùgbọ́n eléyìí, ọba àwọn bá kàn nípa pé kí n má jẹ́ kí n táwọn èèyàn sọ lé mi wọlé nípa sísọ ọ̀nà fún ìjọba orílẹ̀-èdè. Ẹgbẹ́ eléyìí ó, kí n tó sọ tí mo rí fún Ṣèyí Mákindé. One, mo rí mosque, mo rí logo Babalọ́lá, mo rí logo bàbá Ọ̀ṣọ́fà, mo dẹ̀ rí logo bàbá Mọ́sọ̀rímọládé. Gbogbo wọn kóra jọ sí ojú kan, wọ́n dẹ̀ fẹ́ káàkiri ojú ọ̀run. Olúwa, kí ni ìtumọ̀? Ọba àwọn bá sọ pé ọ̀rọ̀ CAC tó ń pa ọ́ lẹ́kùn iná sírì, ẹkún rẹ bí oṣù títí di ọ̀la, bí ó ṣe rí náà nìyẹn. Bí ó gbàdúrà títí di ọ̀la lórí ọ̀rọ̀ CAC, bí ó ṣe rí yẹn o. Pé n tí òun fi nǹkan yìí hàn ọ́ ni pé ó dọjọ́ tí Kérúbù àti Séráfù bá di ọ̀kan, ó dọjọ́ tí ìjọ Celestial bá padà tó di ọ̀kan, ó dọjọ́ tí Mùsùlùmí bá di ọ̀kan, ó dọjọ́ yẹn kí CAC ó tó lè di ìkan o. Kí n gbàgbọ́ pé nítorí pé àṣàwọ̀, any denomination tí àṣàwọ̀ bá ti lè wọnú ẹ̀, kò lè ní àlàáfíà mọ́ o. Tó jẹ́ pé any denomination ẹ̀mí Ọlọ́run tí àṣà tí wèrè lè jí láàárọ̀ kó dálẹ̀, olórí burúkú lè jí kó dálẹ̀, tí ò sí àṣẹ tí ó bo ẹnikẹ́ni, tólúkúlùkù lè ṣe tóun. CAC òun fi àmì hàn mí láti mọ ipò tí CAC wà, pé kò sí ìyàtọ̀ láàrin CAC àti Kérúbù àti Séráfù àti Sẹ̀lẹ̀ àti Mùsùlùmí mọ́ o, nítorí pé àwọn denomination yẹn, ẹni tó bá wọn ló lè dálẹ̀, kò dẹ̀ sí àṣẹ. Orí president mẹ́ta ń darí CAC. Ẹ̀sọ́ Ọládélé darí kan, Ẹ̀rí Òjó ń darí kan, bákan náà ni Ayọ̀délé lẹ́kìtì, bàbá Ayọ̀délé ń darí kan, pé president mẹ́ta. Kí n má banújẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Ní ti Ṣèyí Mákindé o, ẹgbọ́n, ẹ jẹ́ kó rí message yìí torí Ọlọ́run. Mo rí Ṣèyí Mákindé lórí afárá, ó gbé drum lórí, drum yẹn tóbi, owó ló kúnú ẹ̀ pẹ̀lú àgọ́ ara dọ́là, onírú owó àgbáyé ló wà nínú drum yẹn. Bó ṣe fẹ́ kọjá lórí afárá yẹn, afárá yẹn dá wò ó, drum yẹn yí sínú odò, ó dẹ̀ gbé odò yẹn lọ. Àwọn tó wá ń retí ẹ̀ ní opposite, Òun gangan kọjá lórí afárá yẹn, ṣùgbọ́n dúrọ́ọ̀mù owó tó gbé, ó bá odò lọ. Wọ́n wá pariwo, "Owó wọgbó, owó wọgbó, owó wọgbó!" Ó wá káwọ́ lórí, ó wá ṣe báyìí. Wọ́n wá gba ìran yẹn lójú mi. Wọ́n wá béèrè, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni ìtumọ̀ tí mo rí? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé tó bá fẹ́ gbé pírẹsidẹ́ǹtì Nàìjíríà ní àkókò yìí, tí àwọn tó bá jẹ́ wòlíì rẹ̀ ká bọ ká gbàdúrà dáadáa pé ṣé yóò ná owó ànádànù àbí yóò ná owó tí yóò lérè bẹ́ẹ̀. Àwọn owó tí yóò bá ná, bóyá kó tiẹ̀ ti kó pamọ́ ná. Tó bá Olúwa àwọn ọmọ ogun sọ pé ìgbẹ̀yìn ẹ̀, tó bá gbé àpótí president, àwọn èèyàn á tà, gbogbo owó tó rò pé òkó yẹn yóò bá àdánù lọ, kò ní í sọ̀sídì, kò sí kí n lọ wò ẹ, wọ́n fẹ́ tàn ni. Ó lè ṣe o, àwọn wòlíì rẹ̀ lè ní kó ṣe o, it is well o. Ṣùgbọ́n mo gbàdúrà wípé Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa o.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.